Ẹ wo Dr. Dale Moshu, ẹ gbọ́ gbólóhùn tó ń sọ. Ṣó yẹ kí ẹ̀dá tó jẹ́ pé ó máa ń wo ìgbà tí ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ bá ṣubú, á wá gbé wọn wá fi ṣẹ̀sín? Ṣó yẹ kó máa sọ wípé ẹ nǹkan tó ṣẹlẹ̀ sóhun kán má wàá sọ sórí òun? Ṣé bí wọn náà máa lọ háyà àwọn èèyàn láti wá sọ sórí onístórí lórí afẹ́fẹ́ lọ́dọ̀ ẹ̀? Àwọn èèyàn méjì ò ṣe ṣòfò èèyàn.
Ẹ̀yin èèyàn wa, ìjẹ́ ẹ̀ ní gbàdúrà fún Bíọ́lá Adébáyọ̀ báyìí bí Lizzy Anjorin ò ṣe padà lẹ́yìn rẹ̀ o. Arábìnrin yìí ó ń bu gidigidi gan ni, ó ń fún lépè, ó pè ní Dalẹ́mọ̀ṣú. Ó ní pé Dalẹ́mọ̀ṣú ni arábìnrin Bíọ́lá Adébáyọ̀. Ẹ̀yin èèyàn wa, kí ló tún ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Lizzy Anjorin.
Mẹ́ta ò ṣe ṣòfò, èèyàn mẹ́rin ò ṣe ṣòfò. Ṣe rí pé tí àwọn èèyàn méjì bá ń jà, á dẹ̀ sáré. Ẹ wo case àwọn kan, truth or dare. Case truth or dare yẹn is a big shame in the industry. Ẹ rí pé mi sọ̀rọ̀ truth or dare yẹn rí. Is a big shame, is a big slap, is a shame tí kò yẹ kó dórí TikTok, kò yẹ kó dórí Facebook, kódà kò yẹ kó dórí social media. Ṣe rí bọ́n ṣe bí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bọ́n ṣe tọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí bọ́n ṣe tọ́ àwa, tí crisis bá wà, tẹ bá dẹ̀ notice mi láti jọ́ tí mo ti ń lo social media, ẹ rí pé tí crisis bá wà, mo máa yẹra ní time yẹn. Mi mọ̀ bóyá notice mi débẹ̀. Tí crisis bá wà, mo máa irú ẹ̀dá tí mo jẹ́ nìyẹn. Tí crisis bá wà, mo máa yẹra. Kí ni truth or dare yẹn is a shame and is a slap. Ó yẹ kí Yorùbá sáré dáwọ́ bo kí ni truth or dare yẹn ni kó má jáde. Wọ́n wá gbé lọ Facebook, wọ́n gbé lọ TikTok. Ó ṣẹ̀ṣẹ̀ wá gbé obìnrin ẹgbẹ́ ẹ wá. Interview tó ṣe fún yẹn, táwọn ọmọ ẹ bá dàgbà, ṣe ọ pé ọ̀tọ̀ ni pé káwọn èèyàn dóra wọn, ọ̀tọ̀ ni pé ọ̀rọ̀ bọ́ sórí social media, ọ̀tọ̀ ni kó o fi platform ẹ wá confirm authentication èèwọ̀ tí ò gbọ́dọ̀ data. Bó ṣe rí àwọn kókó ọ̀rọ̀ kan wà, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé àwọn èèyàn wa, àwọn ṣe rí àwọn tó smart wọn ò láyà, àwọn tó láyà wọn ò smart. Àwọn kan wà, wọn ò láyà, wọn ò dẹ̀ smart. Tẹ́ bá fi rí Yorùbá tó láyà tó dẹ̀ smart, ẹ lọ wo dáadáa, ẹ lọ wo dáadáa. Special breed lẹ́ni yẹn, àkàndá ni, kò ń ṣe regular. Tó bá jẹ́ pé ọmọ ẹ ló ṣe truth or dare, ọmọ títì ẹ tó ń wò mí ló ṣe truth or dare, ṣé o lè gbàdúrà kan gbé lọ sí platform? Ọmọ tó ṣe truth or dare yẹn, ṣe nǹkan ọmọ yẹn, gbogbo ìwà tọmọ yẹn ń wù, ìwà tó ti máa pa àwọn òbí ẹ̀ lẹ́kún ni, ìwà tó ti máa mú bànújẹ́ fáwọn òbí ẹ̀ ni. Tí ìyá ẹ̀ bá wà láyé, ìwà tó ti máa jẹ́ kí ìyá ẹ̀ sunkún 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 ni, ìwà tó ti máa pa lady yẹn náà ní ẹkún ni fúnra rẹ̀. Now lady yẹn ti wá bọ́ sọ́wọ́, n tó ń pa lẹ́kún ó ti dé public domain. Àwọn ará TikTok ti ń ṣe, ará Facebook ti ń ṣe. Ṣé torí Ọlọ́run ìwọ ṣe gbé wá sórí program ẹ, àbí nítorí ẹ̀sìn ọjọ́ iwájú àtẹ̀sìn ayérayé, káwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀ àti randíran ẹ̀ kán rí nǹkan wò lórí YouTube? Wàá rí pé jọ́ tó ti ṣorí burúkú ti tiẹ̀, mi ò dá sí rí, mi ò dá sí rí. Ọ̀ǹtì ìgbà tó wá ṣorí burúkú pàtàkì ní January, orí pé mò ń wọ ẹ̀mí ìsọ̀rọ̀ ńgbà yẹn, torí mo ń wo ibi tíyà ti máa jẹ lára ẹ̀. The same thing, Portable ní issue, ó ní crisis, ó ti sáré lọ gbé èèyàn wá nídìílé ẹ̀. Ìwọ náà ti wá ní issue sí, ṣé kán lọ gbé customer tiẹ̀ náà wá? Báwo ló ṣe máa feel?
O rí pé kò sí ìtẹ́ni tó ṣe show fún ẹ, o ti ń gbọ̀n, o ti ń kà, o ti ń sunkún, o ti fẹ́ kú, o ti rù. Wá imagine iye èèyàn tó wà nínú ẹkún ìbànújẹ́ tó dẹ̀ tún máa lọ gbé family member wọn kán wá nà kí wọ́n mú. Ó dijọ́ tó bá fabẹ́rẹ́ gún rẹ̀ wò, tó bá mọ bó ṣe wà hurtful, gbogbo yín máa jáwọ́ nínú iṣẹ́ ibi. Àwọn iṣẹ́ kan wà tẹ́ ẹ̀ ń ṣe lórí online legally, but one on one, iṣẹ́ tàtúbọ̀tán yín máa fi bàjẹ́ ni. Báwo lẹ ṣe wá ṣe? Ọ́ ńgbà tọkọ yín lóhùn ò ṣe mọ́, àṣé iná jó wọn náà lábẹ́ aṣọ. Ó ṣe jẹ́ pẹ̀lú prógrámù tí wọ́n ń ṣe nìyẹn, ibi tí wọ́n ti wá ń ṣẹ̀sìn àgbáyé ní prógrámù títí ẹ. Ìwọ ò gbé kámẹ́rà kó lọ interview àwọn olóṣèlú. Dádì wa, ọdún kejì yín rèé, ibo lẹ bá dé, ibo lẹ ṣe dé, constituency yín, àwọn tá a dìbò fún, ìwọ òye yọ kámẹ́rà. Àwọn tó ń struggle àti dìde jẹ́nìyàn nínú society, ibi ìṣubú wọn ló máa lọ lúgọ sí nítorí views.